Hey guys, welcome back to my channel. It's Blessing again. Have you missed me? Because I've missed you too. If you have not missed me, it's because you're not subscribed. So subscribe. Ẹ káàárọ̀, ẹ káàsán àti ẹ káalẹ́. So today we're going to be continuing reading Apanilẹ́kúnjayé. So if you haven't seen my last video, I started reading a book called Apanilẹ́kúnjayé, which you might see on the screen or you might see in the thumbnail. And it's one of the storybooks from our website, yorubalessons.com. So today we're just going to be continuing with Apanilẹ́kúnjayé. I'm going to record all of them for you and just put it all up. So right now, part 3 is also probably up already at the same time. So if you want, you can just read the whole story in one go. So the story is about a lady who got married about 5 years ago, and her husband and her have been unable to have a child. They've been trying, but they've been unsuccessful. They even got her husband a second wife. We don't do that over here, but they do that over there. And the second wife got chased out. Eventually she gets pregnant. She's excited to tell her husband, and instead of telling him, they bring home his dead body because he died on an accident on the way home. Now, I know some of you weren't prepared for how gory the story was. I wish I could tell you that that's over, that we're done with that. We're not. It's not gonna get any better. I'm so sorry. I prepared myself. You need to prepare yourself too. It will get better eventually, but not for a long time. So it's probably not for the young kids. So let's get into it. So where we left off is they've buried her husband and she's really sad. So we're just going to pick up from there. Lẹ́yìn tí wọ́n filẹ̀ bo Àkànbí láṣìírí tán ni oníkálukú ti gbọ̀nà ilé rẹ̀ lọ. Ó wá ku Tèmídùn nìkan nínú ilé. Tèmídùn jókòó sórí àga, ó ń wa ẹkún mu bí ẹní mu gàárì. Ó fọwọ́ lẹ́rán, ó ń wo òréré ayé. Ó rántí bí òun àti Àkànbí ṣe ń bára wọn bọ̀ láti ilẹ̀ pẹ̀pẹ̀. Ó rántí bí Àkànbí ṣe mú òun kúrò nínú ìyà tí ó sọ òun di ẹni tí ó ń jẹ́ pé èèyàn wù wò. Omi sì tún bẹ̀rẹ̀ sí ń dà pọ̀rọ̀pọ̀rọ̀ lójú rẹ̀. Tèmídùn sunkún títí kò rẹ́ni rẹ̀ ẹ́ lẹ́kún. Tó bá jẹ́ pé ẹkún á máa jí òkú dìde ni, níṣe ló yẹ kí Àkànbí jí dìde, ṣùgbọ́n ìyẹn ò ṣeé ṣe. Orí ẹkún yìí ni Tèmídùn wà tí ó fi ń gbọ́ ọwọ́ lára ilẹ̀kùn. Jìnnìjìnnì dà bò ó. Ó rò bóyá òkú ló wá sílé. Ó bẹ̀rẹ̀ sí ń gbọ̀n kiri nínú ilé. Nígbà tó rí i pé ilẹ̀kùn ṣì ń dún kíkankíkan ni ó bá fi ògbójú sọ pé, "Ta ni?" Ohùn Mọ́ládùn ọ̀rẹ́ rẹ̀ ló gbọ́, ó sì lọ ṣílẹ̀kùn fún un. Lẹ́yìn tí wọ́n jókòó tán ni wọ́n bẹ̀rẹ̀ sí ń sọ̀rọ̀. Mọ́ládùn bẹ̀rẹ̀ sí ń pàrọwà fún Tèmídùn. Ó ní, "Tèmídùn, ó jẹ́ má fìrònú ṣera ẹ léṣe. Nítorí bí a bá wo dídùn ìfọ̀n, á họra dé eegun. Ẹni tó bá ní kò dùn ọ́, kí onítọ̀hún náà mú tirẹ̀ kó lù ú pa. Mo fi ilẹ̀ ọ̀rẹ́ bẹ̀ ọ́, má ronú mọ́." Mọ́ládùn dákẹ́. Tèmídùn mí kanlẹ̀, ó sì fèsì pé, "Ó ṣé gan ni, mo dúpẹ́. Ṣebí bí wọ́n bá ń ṣe àdúrà pé kí Elédùmarè má fìkan gbàkan lọ́wọ́ wa, ó yẹ kí ènìyàn máa ṣe àmín tinútinú ni. Mọ́ládùn, Ọlọ́run ti fìkan gbàkan lọ́wọ́ tèmi. Ọlọ́run ò ní jẹ́. Ó ti jẹ́ kí ìbànújẹ́ ṣubú layọ̀ mi." Tèmídùn tún bú sẹ́kún pẹrẹgẹdẹ. Mọ́ládùn súnmọ́. Ó fi ọwọ́ rọ́ léjìká. Ó sì wí pé, "Tèmídùn, ọ̀rọ̀ rẹ kò fẹ́ yé mi mọ́ o. Báwo l'Elédùwà ṣe fìkan gbàkan lọ́wọ́ ẹ?" Tèmídùn ò jẹ́ kó sọ̀rọ̀ tán tí ó fi gbọ̀rọ̀ mọ́ lẹ́nu. Ó ní, "Elédùwà ti fìkan gbàkan lọ́wọ́ mi nítorí oyún tí èmi àti ọkọ mi ti ń wá láti ọdún tó ti pẹ́ ní Elédùwà ti fún mi yìí. Ìrètí kí ọkọ mi dé kí n fún ní ìròyìn ayọ̀ láì mọ̀ pé òkú Àkànbí ni wọ́n gbé wá ká mi mọ́lé." Tèmídùn dìde níbi tó jókòó sí. Ó rìn lọ, ó rìn bọ̀, bẹ́ẹ̀ ló ń wí pé, "Háà! Ta ni mo ṣẹ̀ tí kò lè dáríjì mí? Ta ni mo ṣẹ̀ tí kò lè sọ fún mi tó wá ṣe irú eléyìí fún mi? Ọlọ́run, ṣé ẹ̀ṣẹ̀ mi náà ló pọ̀ tó báyìí?" So orí kejì, so chapter 2, lẹ́yìn òkú. So this is after the burial. Lẹ́yìn oṣù kan tí Àkànbí ti kú, Olórí ẹbí ránṣẹ́ pé gbogbo àwọn ẹbí ìyókù láti pín ogún. Ṣé ohun tó bá wí labẹ́ gé? Kò sí ẹni náà tó tó bẹ́ẹ̀ láti kọ̀rọ̀ sí lẹ́nu. Ọmọ kékeré tí Àkànbí jẹ́ ni kò jẹ́ kí ó kọ ìwé ìpíngún sílẹ̀ nítorí kò ro ikú sí ara rẹ̀. Àìsí ìwé ìpíngún yìí ni ó sì fún olórí ẹbí láyè láti fi ogún Àkànbí dárà bó ṣe wù ú. Olórí ẹbí jẹ́ kó di mímọ̀ fún Tèmídùn pé nínú ìdílé àwọn kò ní nǹkan kan nínú ogún ọkọ rẹ̀. Nítorí náà, àwọn fún ní ọjọ́ 4 péré kí ó fi wá ibi tó fẹ́ gbà lọ. Gbogbo owó Àkànbí tó wà nílé ìfowópamọ́sí ni olórí ẹbí ti lọ gbà, tí ó sì fún àwọn ẹbí ní díẹ̀díẹ̀ níbẹ̀. Gbogbo ẹ̀tọ́ tó yẹ kí Tèmídùn gbà ni olórí ẹbí ti lọ gbà. Kí a tó ṣẹ́jú pẹ́, ọjọ́ 4 tí olórí ẹbí fún Tèmídùn ó ti pé. Ní àárọ̀ kùtùkùtù ọjọ́ Ẹtì tí ń ṣe ọjọ́ kẹrin, ojú oorun ni Tèmídùn wà tí ó ti ń gbúròó ohùn àwọn èèyàn níta tí wọ́n sì ń kan ilẹ̀kùn bí ẹni tí kò kọ́lé rí. Ìbínú ni Tèmídùn fi sọ̀rọ̀ pé wèrè wo ló ń kanlẹ̀kùn báyẹn? Ohùn olórí ẹbí ló gbọ́ tí ó sọ pé ṣé èmi ni wèrè? Tí o ò bá ṣílẹ̀kùn yìí nísìnyí, ilẹ̀ yóò ga jù ọ́ lọ. Tèmídùn yára ṣílẹ̀kùn, bí ó ti fojú kan olórí ẹbí ni ó fi ìkúnlẹ̀ sí tí ó bẹ̀rẹ̀ sí ń bẹ̀ ẹ́ pé òun kò mọ̀ pé òun ló ń sọ̀rọ̀. Olórí ẹbí jágbe mọ́, ó ní kó dákẹ́, ó sì fèsì wípé má wulẹ̀ bẹ̀ mí. Ṣé o rí wèrè tí o pè mí yẹn gan-an ni mo fẹ́ wu ìwà rẹ̀ sí ọ báyìí? Ṣé o mọ̀ pé òní ni ọjọ́ kẹrin tí a fún ọ láti fi ilé yìí sílẹ̀? Ṣùgbọ́n o ní kí ni màá ṣe? Màá wá jẹ́ kó yé ọ pé ẹni bá ní kí ni àá ṣe, làá ṣe hàn. Lónìí ni kò ní dọ̀la, wàá fi ilé yìí sílẹ̀. Ẹ̀yin bọ́ìsì, ẹ jíṣẹ́ tí mo rán yín. Bí ó ti sọ̀rọ̀ tán ni ó pẹ̀yìndà tí ó ń lọ. Eegun ẹja ló kọ́kọ́ sọ̀rọ̀ òní. Arábìnrin, àwa kò mọ ojú tó ń ṣe pin àti pé ojú àánú tiwa ti fọ́, tìkà ló kù. Tí o bá fẹ́ pọ́n ara ẹ lé kí o kúrò lẹ́nu ọ̀nà kí o jẹ́ kí á jíṣẹ́ tí wọ́n rán wa. Bí bẹ́ẹ̀ kọ́, ìkòkò kò ní gbomi kó gbẹ̀yìn kó tún wá gba ṣọṣọ. Gbogbo bí eegun ẹja ṣe ń sọ̀rọ̀, ẹ̀bẹ̀ ni Tèmídùn ṣáà ń bẹ̀ ẹ́. Ṣùgbọ́n kàkà kó sàn lára ọmọ ìyá àjẹ́, obìnrin ló tún fi gbogbo ọmọ bí. Ẹrú ikú ló sì kejì òun kò tilẹ̀ lójú àánú rárá. Ẹ̀mí ènìyàn kò dẹ̀ jòun lójú. Bí ènìyàn bá ṣẹ́jú, yóò rán onítọ̀hún lọ sọ́run àpàǹdodo. Ẹrú ikú wo Tèmídùn tìkàtẹ̀gbin, ó sì dáhùn wípé arábìnrin ẹyẹlé ló ń bá ọ tàn án lọ́wọ́. Tí adìyẹ mi bá tẹsẹ̀ bọ́, o kò ní fẹ́ràn ara rẹ. Kí n tó lajú tí mo dì yìí, kí o ti kúrò lẹ́nu ọ̀nà, kí o jẹ́ kí a ráyè tilẹ̀kùn. Tèmídùn tún bẹ̀rẹ̀ sí ń bẹ̀bẹ̀ ṣùgbọ́n níṣe ni ẹrú ikú ti bọ́ síta, ó sì pààrọ̀ kọ́kọ́rọ́ tó wà lẹ́nu ọ̀nà, wọ́n sì pẹ̀yìndà. Tèmídùn bẹ̀rẹ̀ sí ń sunkún lójú kan náà tó wà. Ṣé wọn kò kúkú jẹ́ kó mú nǹkan kan jáde? Ìró tí ó wà lára rẹ̀ nígbà tí ó wá ṣílẹ̀kùn náà ló wọ́ dé ọ̀dọ̀ ọ̀rẹ́ rẹ̀ Mọ́ládùn. Ó ya Mọ́ládùn lẹ́nu láti rí Tèmídùn pẹ̀lú ìró lásán nídìí ní àárọ̀ kùtùkùtù. Ó sì sáré béèrè pé kí ló dé? Bí Tèmídùn ṣe fẹ́ sọ̀rọ̀, omi ni ó ń jáde lójú rẹ̀. Mọ́ládùn ní kí ó dákẹ́, ó sì fún un ní aṣọ mìíràn pé kí ó pààrọ̀ aṣọ rẹ̀. Lẹ́yìn 20 ìṣẹ́jú tí ara Tèmídùn ti balẹ̀ díẹ̀ ni ó tó ṣàlàyé bí ó ṣe kúrò nílé fún Mọ́ládùn. Mọ́ládùn sì palẹ̀ yàrá kan tí ó ṣẹ́kù nínú ilé wọn mọ́. Ó ní kí ó máa fi ọrùn há sí kí ó fi gba ilé mìíràn. Tèmídùn dúpẹ́ gidi gan lọ́wọ́ Mọ́ládùn fún gbígbà sílé tí ó gbà á sílé. Alẹ́ ọjọ́ yìí gan ni ọkọ Mọ́ládùn dé láti ìrìn àjò tó lọ. Àyà Mọ́ládùn bẹ̀rẹ̀ sí ń já nítorí kò mọ ohun tí ó lè bá lẹ́nu ọkọ rẹ̀ nípa Tèmídùn tí ó gbà sílé tí kò sì gba àṣẹ lọ́wọ́ rẹ̀ kí ó tó ṣe bẹ́ẹ̀.
Àkànbí ọkọ Tèmídùn ti kú. Kí ló pa á? Ní èsì tí ó jáde lẹ́nu Àlàdé pẹ̀lú ìyàlẹ́nu. Hey. Ó mà ṣe ìjàmbá ọkọ̀ ni, Mọ́ládùn dá lóhùn. Ah, ó mà ṣe o, ó mà ṣe o, níbo ni Tèmídùn fẹ́ wà báyìí? Ẹni tí kò tún bímọ tẹ́lẹ̀. Ṣé títí àwa fẹ́ já sí asán báyìí ni? Ní èsì tí Àlàdé tún fọ̀. Ọ̀rọ̀ tí Àlàdé sọ yìí ni ó jẹ́ kí Mọ́ládùn rí àǹfààní láti sọ̀rọ̀ inú rẹ̀ jáde. Ó ní, ẹ kò ní bínú sí mi ni, torí mo ti dá àṣẹ pa lẹ́yìn yín. Àwọn ẹbí Àkànbí ti lé Tèmídùn jáde nílé. Kódà wọn kò jẹ́ kí ó mú nǹkan kan jáde lẹ́yìn ìró tó ró tí wọ́n fi lé jáde. Ìgbà tó sì jẹ́ pé kò lọ́rẹ̀ẹ́ méjì nínú ìlú yìí yàtọ̀ sí èmi ló jẹ́ kí n palẹ̀ yàrá tó ṣẹ́kù fún un pé kí ó máa gbé fúngbà díẹ̀ tí yóò fi rílé gbà. Àlàdé kò sọ̀rọ̀ nítorí ó fẹ́ràn ìyàwó ẹ̀ púpọ̀, kò sì fẹ́ bà á nínú jẹ́. Ìdí nìyí tí ó fi gba Tèmídùn tọwọ́tẹsẹ̀ sínú ilé rẹ̀. Lẹ́yìn tí wọ́n sọ̀rọ̀ tán ní Mọ́ládùn àti ọkọ rẹ̀ wọlé lọ sùn. Yorùbá bọ̀ wọ́n ní ilé la ti ń kó ẹ̀ṣọ́ ròde, bẹ́ẹ̀ gẹ́gẹ́ ni ọ̀rọ̀ Tèmídùn. Agogo 5 ìdájí ló ti jí. Ó kó gbogbo aṣọ Mọ́ládùn àti ọkọ rẹ̀ tó dọ̀tí síta. Lẹ́yìn tó fọ aṣọ tán ló tó fọ gbogbo abọ́ tí wọ́n fi jẹun, ó sì tún gbálẹ̀ àyíká. Lẹ́yìn tó parí gbogbo iṣẹ́ inú ilé tán ni ó tó wá bẹ iṣu sí orí iná, nítorí Mọ́ládùn ti sọ fún un pé iṣu ni àwọn yóò jẹ ní ọjọ́ kejì. Ó sì tún dín ọbẹ̀ igbá, ó gba ilé ìwẹ̀ lọ láti bu omi sára. Nígbà tí yóò fi ṣe gbogbo iṣẹ́ yìí tán, ó ti ń tó aago 7 òwúrọ̀. Ní dédé aago 7 òwúrọ̀ ni Mọ́ládùn àti ọkọ rẹ̀ tó jí. Ó yà wọ́n lẹ́nu láti rí i pé kò sí iṣẹ́ kankan nílé fún wọn láti ṣe mọ́. Kò pẹ́ ni wọ́n tó mọ̀ pé Tèmídùn ló ṣe iṣẹ́ náà. Wọ́n dúpẹ́ gidigidi lọ́wọ́ rẹ̀. Ṣé ìwà kú lẹwà? Gbogbo ìwà tí Tèmídùn wù ni ó jẹ́ kí Àlàdé túbọ̀ máa nífẹ̀ẹ́ rẹ̀ sí. Lẹ́yìn ọ̀sẹ̀ kan tí Tèmídùn dé ilé àwọn Mọ́ládùn ní gbogbo nǹkan wọn bẹ̀rẹ̀ sí ní dàrú. Wọn kò rọ́wọ́ mú lọ sẹ́nu mọ́. Bẹ́rù bá kan òkè tó tún kan ilẹ̀, ó níbi tí á gbé sí. Ìdí nìyí tí Àlàdé fi gba ọ̀dọ̀ bàbá Ifátósìn lọ. Ó ṣàlàyé gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ fún bàbá Ifátósìn. Bàbá Ifátósìn gbé ọ̀pẹ̀lẹ̀ janlẹ̀, ó sì ń kí báyìí. Iwájú Ifá o gbọ́, ẹ̀yìn Ifá o gbọ́, olùmú lọ̀tún, ọ̀lọ̀kọ́ràn lòsì, àárín Ifá, ìta ọ̀run, má fibi pere, má fire pebi, má fọ̀lọ̀lọ̀ fohùn, tó o bá ti rí ni o wí, ìwọ láwo, àwa lọ̀gbẹ̀rì, àlá kì í bọmọ lẹ́rù kó má lè wí, wá lọ gẹrẹ́ńta. Bí ó ti parí Ifá kíkí tán ló gbé ọ̀pẹ̀lẹ̀ jánlẹ̀ tí ó sì kọjú sí Àlàdé. Ó sọ pé, ta ni ẹni tí ẹ jọ ń gbé? Àlàdé dáhùn, ó ní ọ̀rẹ́ ìyàwó mi ni, Tèmídùn ni orúkọ rẹ̀ ń jẹ́. Bàbá Ifátósìn dáhùn, ó wí pé Tèmídùn yẹn gan-an ló kó wàhálà sínú ilé ayé rẹ̀ tí gbogbo nǹkan fi dàrú nítorí ọwọ́ wà lára rẹ̀. Kí wá lọ́nà àbáyọ ní ìbéèrè tí Àlàdé bi bàbá Ifátósìn. Bàbá Ifátósìn sì dáhùn, ó ní àyàfi kí o lé Tèmídùn jáde nínú ilé rẹ̀, bí bẹ́ẹ̀ kọ́ késekése ló tí rí, kàsàkàsà bàbá késekése sì ń bọ̀ lọ́nà. Àlàdé kò jẹ́ kí bàbá parí ọ̀rọ̀ rẹ̀ tí ó fi ìbínú dìde, ó di ọ̀nà ilé. Bí ó ti délé ni ó pe Tèmídùn síta tí ó ní kí ó kó ẹrù rẹ̀ kí ó wá ibi gbà lọ. Ọ̀rọ̀ yìí kò yé Mọ́ládùn, kò mọ ìdí tí ọkọ rẹ̀ fi ní kí Tèmídùn jáde. Ó bẹ̀rẹ̀ sí ń bẹ ọkọ rẹ̀, ṣùgbọ́n níṣe ni Àlàdé fi àáké kọ́rí. Àyàfi ìgbà tí ó lé Tèmídùn kúrò nínú ilé rẹ̀. Mọ́ládùn sin Tèmídùn dé odi ìlú, ó sì sọ fún un pé kò wu òun náà bí ọkọ òun ṣe lé jáde, ṣùgbọ́n kò sí ohun tí òun fẹ́ ṣe sí i. Ó ní tí Tèmídùn bá ti rí ibi sọ ẹrù rẹ̀ kà, kí ó kọ lẹ́tà sí òun kí òun lè mọ ibi tí òun yóò wá sí.
Ó sì kó 2,000 fún un. Tèmídùn dúpẹ́ lọ́wọ́ Mọ́ládùn. Pẹ̀lú omijé lójú ni wọ́n ṣe kí ara wọn pé ó dìgbà kan náà o. Okay guys, so that's gonna be the end of part 2, and then the next video in part 3, I'm gonna continue reading. Don't worry, thank you for staying this long. We're getting to the end, we're almost done, and I know no good things have happened so far, but it is what it is. So far, the Olori Ebi, the head of the family, has chased her out of the house. They didn't let her pick anything. They said she doesn't have any kids. She has no rights in their home. They're not giving her anything. He went to the bank, collected everything that her husband had. She went to her friend's house. Her friend took her in. And when she told her husband, her husband was like, you know, I love you. I'm gonna do whatever you want me to do, baby. Okay. And so they took her in. After a week, things were just going downhill for them. Nothing was working out. They were like, what's going on? So the husband went to a Baba, a chief priest, and asked him what's going on. He said, look, the reason why things aren't going well for you is because of the girl that you brought into the house. There's like a curse on her, blah, blah, blah. So he said, look, sis, I love you, but you gotta go. So he sent her packing out of the house. There's nothing his wife could do. So his wife just said to her, look, I'm really sorry. Whenever you get to where you're going, write me a letter and I will write me a letter and I'll come and find you. And she gave her 2,000 naira. And that's where we're leaving Temidun. I know, there's no light yet, but keep hoping, keep praying that things will look up for her. And hopefully in the next part, we'll see where her story ends. Don't forget to like, share, comment, and subscribe. And go over to the channel, go over to website yorubalessons.com and let me know what storybook you'd like me to read once we finish Apanilekunjaye. And you can also purchase more storybooks on there. Thank you.